Kéènì, ẹ ti gbàgbé nǹkan tá a jọ sọ ni ẹ́? Mo ti wà níbi tí mo ti fẹ́ ra nǹkan ọdún báyìí, mo pe nọ́mbà yín títí ẹ̀ pick ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀?
Yo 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 yo, dúró ná, dúró ná. Mo fẹ́ kó gbọ́ tèmi, gbọ́ tèmi gidi. Wọ́n ti wíyàn mí ní ṣọ́ọ̀ṣì lánàá. Àwọn ọdún tuntun mo fẹ́ bọ́ sí ẹ kí mo ṣàgbèrè mọ́. Kó o ra fò pèsè bẹ́ẹ̀ ni mo pè mí mọ́ kí ṣàgbèrè mọ́. Títí ẹ̀ ṣe tirẹ̀, mọ́ pè mí nọ́mbà mi mọ́.
Wọ́n ní kẹ́ má ṣàgbèrè mọ́ ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì wo ló ti sọ orí ẹ̀ fún yín? Ẹ mọ̀ o, wọ́n ní kẹ́ má ṣàgbèrè mọ́ láti January 13 ṣáṣu sẹ́wà mi. Ẹ ó wá di December tí mo fẹ́ ra nǹkan ọdún, ẹ wá sọ fún mi pé ní kẹ́ má ṣàgbèrè mọ́. Níbo ló ti sọ fún yín pé kẹ́ má ṣàgbèrè mọ́?
Wo wo wo, jẹ́ mi sọ fún ọ. Mo ṣàṣù iṣẹ́ wà rẹ. Ṣèbí wọlé wíyàn mí wèé wò lè jẹ́ ìgìdá ẹwà ò jẹ́ bọ́ ṣáṣù sí. Wo, jẹ́ mi sọ fún ọ, mọ́ pé nọ́mbà mi mọ́ o.
Ẹ ṣé ẹ ṣeré ni?